Mike Bámilóyè àtàwọn àgbà òṣèré míì sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tí wọ́n ní kẹ́yìn pẹ̀lú Bàbá Gbénró. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ gbajúgbajà òṣèré Kìrìsìtẹ́nì Kórèdé Moses Ààrẹ, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Gbénró, ni wọ́n ti ń ṣe ìdárò lórí ikú rẹ̀, èyí tó dé bá ọ̀pọ̀ wọn lójijì. Adéwuyì Adégbìtẹ́ lójú òpó ayélujára Facebook nígbà tó ṣe ìdárò olóògbé sọ àwọn ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn kó tóó di pé ó jáde láyé. Ó ní ìṣẹ́jú 5 lẹ́yìn tó sọ ọ̀rọ̀ náà ló jẹ́ ìpè Ọlọ́run. Ọ̀rọ̀ náà lọ báyìí pé, "Bọ̀dá Níyì, ẹ jọ̀wọ́ ẹ dákẹ́ àdúrà, ẹ dúró tì mí, mo fẹ́ sinmi." Adégbìtẹ́ ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí èèyàn ńlá tó kópa ńlá tó sì jèrè ọkàn nígbà tó wà láyé. Mike Bámilóyè náà pẹ̀lú àwọn èèyàn tó ti sọ̀rọ̀ nípa ikú olóògbé Kórèdé Moses Ààrẹ, ẹni tó ní ó lọ sinmi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Dókítà Kórèdé ti lọ sílé láti lọ sinmi, tí èèyàn bá ṣe iṣẹ́ tán, dandan ni kó lọlé láti lọ sinmi. Bámilóyè ní olóògbé ṣì wà pẹ̀lú àwọn fún sinimá Abattoir tí àwọn kò sì mọ̀ pé nǹkan kan ń ṣe rárá. Nígbà tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn, à ń sọ̀rọ̀ lórí fóònù tó sì ní, "Ẹ bá mi kí ọ̀rẹ́ mi fún mi o, ara mi yóò yá, ẹ má jẹ́ kí èyí dá yín dúró láti pè mí fún sinimá." Kò mọ̀ pé ó ti ṣe sinimá ìkẹyìn rẹ̀. Adeleke Precious Olúwadámilọ́lá ní òun pàdé olóògbé náà ní ilé ìwòsàn tí òun sì pariwo Bàbá Gbénró. Inú rẹ̀ dùn láti kí mi tí n kò sì mọ̀ pé bàbá ń la nǹkan tó pọ̀ kọjá lágọ̀ọ́ ara wọn. Ṣọlá Mike Agboola ní òun jí ní òwúrọ̀ òní pẹ̀lú èrò láti gba àdúrà fún olóògbé tí òun sì ṣe bẹ́ẹ̀. Ara sọ fún mi pé kí n pè é kí n sì gbọ́ ohùn rẹ̀. Mo pè é ṣùgbọ́n kò gbé ìpè mi. Mo kọ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí orí WhatsApp ẹ̀ láì mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. N kò mọ̀ pé àtẹ̀jíṣẹ́ mi wọlé lẹ́yìn wákàtí kan tó dágbére fáyé. Ó ti sọ idà rẹ̀ sílẹ̀ tí ó sì padà sí ọ̀dọ̀ ọba tó dá wa tó nífẹ̀ẹ́ púpọ̀. Abazane ní ọ̀pọ̀ àwọn èèyàn bíi tirẹ̀ ni kò mọ olóògbé ṣáájú kó tó kópa nínú sinimá Abattoir, ṣùgbọ́n ó fọwọ́ tọ́ ọkàn àwọn èèyàn pẹ̀lú sinimá náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn olóògbé kí ó sì sùn nínú agbára. Táíwò Olúoṣọlálé ní Ọlọ́run ti jẹ́ ẹ̀bùn èèyàn rere tó sì kan sáárá sí ipa tí olóògbé kó lásìkò tó wà láyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.